Ọ̀rọ̀ tá ń gbéyẹ̀wò léni oní ọ̀rọ̀ nípa ìmà. Ìmà. A ní àsìkò tá a wà yìí àti bọ́ sí ọdún tuntun 2026. Mo ní sáà lè pè é ní ọdún tuntun fáwa Mùsùlùmí. A ṣàlàyé eléyìí pé ọdún náà ni tọ́lá àfi ń kájọ́, àfi ń kasù. Àfi ń kájọ́, àfi ń ka oṣù. Tán bá bí ó ń ṣe pé ọmọ ọdún mélòó ni ẹ́, birth certificate ẹ tó bá ní kó provide ẹ, déètì tó wà lérí ẹ kìí ṣe ti Islamic date, common era date ni. Common era ìyẹn ní ti Gregorian táwọn máa ń fi oòrùn kà. Ìyẹn ló common ní gbogbo àgbáyé, kò sí láì fi ń bẹ̀ ká lò ó. Ó ti kúrò nípa ọ̀rọ̀ ẹ̀sìn àwọn kan January látara Janus, òòṣà kan náà máa ń sìn nígbà náà tó fi ń pe oṣù yẹn ní Janus, nígbà àmọ́ òòṣà ń mọ́ kò tí ẹ̀ sóòṣà ọmọ àti ẹ̀fẹ́ mọ̀ bóyá wà. Ó ti di pé à ń lò fún administrative purposes. Bẹ́ẹ̀ náà ni ti Islamic calendar. Méjèèjì ni ẹ̀sìn faramọ́. Méjèèjì. Nígbà Ọlọ́run sọ̀rọ̀ àwọn Ashabul Kahfi nínú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní àwọn kan ní walabithu fi kahfihim thalatha mi'atin sinin. Àwọn kan ní ọdún tí wọ́n lò nínú kòtò tí wọ́n sùn sí yẹn láwọn Ashabul Kahfi 300 years ni Ọlọ́run tó wá jí wọn dìde. Wasdadu tis'a, àwọn kan ní 309 ni. Tá a bá kà pẹ̀lú Islamic calendar yóò máa jẹ́ bí 309. Tá a bá kà pẹ̀lú Gregorian yóò máa jẹ́ bí 300. Torí pé títí Islamic calendar ó fi ọjọ́ 11 ó fi ju títí Gregorian lọ. Ànábì sallallahu alaihi wasallam ìgbà tó kú láyé alọ́mọdún 63 ni. Tá a bá kà pẹ̀lú Islamic calendar nìyẹn ní ti Muharram, Safar, Rabiul Awwal. Tá a bá kà ní Gregorian 61 years ní Ànábì lò láyé. Gbogbo wọn tó ti pé 61 years lẹ́nu, ó ti pé 63 o. Ìwọ tó ti pé 30, ó ti pé 31 o. Ọmọ tẹ́ pọ́dún kan lẹ́nu, ọdún kan àtọjọ́ 11 ló ti pé o. Tá a bá ti fi ti Islamic calendar tá a fi kà á, kò sí ìta ló méjì tí ó bá mu. Èyí tó wá ṣe pàtàkì ń bẹ̀, òun náà ni pé àìfi ìbẹ̀rẹ̀ ọdún 2026 pé a ní ìjọsìn kan tá a ṣe pẹ̀lú àìfi ṣèjọsìn. Èyí tá a fi ṣèjọsìn náà ní ti Islam yẹn. Oṣù ẹlẹ́ẹ̀kẹsàn-án la máa ń gbàwẹ̀ níbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So okay, special prayer pé a bọ́ sí January 1st special prayer, òru January 1st special tahajjud, rárá, kò sí nǹkan tó jọmọ́ nínú ẹ̀sìn àìfi ṣẹ̀sìn. Ṣùgbọ́n a máa fi pílánì. Torí pé àsìkò ṣe pàtàkì, àsìkò bí owó ni. Tó o bá ń retí owó, tètè prepare bó o ló ṣe fẹ́ ná tó bá dé. Tó o bá ní pílánì bó o ṣe fẹ́ náwó yẹn, tówó náà bá dé, wàá kàn rí pé o ná ni. Torí pé níná lówó. Níná lówó, o ò lè kówó jọ kó o má ná. Àbí kó o plan bó ṣe ná kó tó dé. Bẹ́ẹ̀ náà lásìkò. Kò sí kó o má ná àsìkò rẹ. Bá a ti jòkó yín sìn àti ná àsìkò wa. Ó nígbà tá a wọ mọ́ṣáláṣí, ó ní iye tá a ti lò ní wákàtí àbí ìṣẹ́jú tá a ti fi jòkó. Pásìkò sí ń lọ títí ẹ̀ náà nìyẹn. 2026 yìí kí ló fẹ́ fi achieve? A ní nínú tó dáa jù tí èèyàn máa ń fi plan pé 2026 yìí náà fẹ́ kó yàtọ̀ ní ìgbésí ayé mi. Ìmà. Ẹ jẹ́ ká wá mímọ̀.